Yẹ ọ́ o Bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ ọba tó mú mi sùn, tó mú mi jí ní àtàlàáfíà, ìwọ ọba tó dá mi sí àní láti àná tá a ti dé sílùú Bouaké, ìwọ Ọlọ́run tí ò jẹ́ kí ibi kó ṣubú lẹ́nìkan wa, ìwọ tó tún tẹ̀síwájú láti mú kí gbogbo nǹkan kó tó rọrùn fún wa láti lè lo gbogbo àwọn ọjọ́ tá a fẹ́ lò ní ìlú Bouaké ní àtàlàáfíà, ètò òtún jẹ́ àgbà inú àìwájú bá sí lérò. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ ìwádà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ̀. Ìwọ Ọlọ́run ààbò tó dáàbò rẹ̀ bo ẹnìkọ̀ọ̀kan wa, ìwọ Ọlọ́run ààbò tó dáàbò rẹ̀ bo, ìwọ ọba tó pa mí mọ́, pàápàá jùlọ láti irú orílẹ̀-èdè Abidjan wá sórílẹ̀-èdè Bouaké, àti láti gbàtà tuntun dé náà tí wọ́n tuntun jẹ́rìí agbára rẹ̀ sígbà tí wọ́n síwájú àti síwájú lọ, ètò ó sì tún mọ jẹ́rìí agbára rẹ̀ lọ, ìjẹ́ pé ìwọ tuntun mú abẹ́rẹ́ ọjọ́ ti sòní àyè tí wọ́n sì tún darapọ̀ mọ́ wọn láti ya ọjọ́ òsì mọ́, ìjọ sì mú wa lọ gbogbo ọjọ́ tòní àtàlàáfíà fún gbogbo àwọn ọjọ́ tá lò ní Bouaké, tó pé wọ́n yóò yinra ẹ lóko, wọ́n sì gbógo rẹ̀ ga. Bẹ́ẹ̀ ni ohun ibi kan kò ní jẹ́ tẹnikẹ́ni nínú wa. Ayọ̀ tàbí láti ṣetán, ayọ̀ láti fi padà lọ sí ìlú Abidjan. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Bàbá ọmọ ìmọ̀ ọmọ ṣé o, alágbá ọmọ ṣé o, fún ìjẹ́rìí agbára tí ó tún jẹ́rìí agbára ní àárín wa ní òní àyè nípasẹ̀ àdúrà ojúmọ́. Olúwa, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, àìrí àtàwọn tàbí àtàwọn tí ó gbọ́ àti wọ́n tó pé ìwọ ó tún fi tó agbára hàn ní ayé rẹ̀ kọjọ́ tí wọ́n lọ. Adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, adá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ó ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ìyìn, ògo láti pẹ́ ní forúkọ rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Exodus orí 14 rẹ̀, a kà ẹsẹ̀ 10 dé ẹsẹ̀ 16. Exodus orí 14, a kà ẹsẹ̀ 10 dé 16. Nígbà tí Fáráò sì súnmọ́ tòsí, àwọn ọmọ Ísírẹ́lì gbé ojú sókè, sì kíyèsí, àwọn ará Egypt ń bọ̀ lẹ́yìn wọn. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Àwọn ọmọ Ísírẹ́lì sì kígbe pé Olúwa, wọ́n sì wí fún Mósè pé, nítorí isà òkú kò sí ní Egypt kí ìwọ ṣe mú wa wá láti kú ní ijù? Èéṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀ láti mú wa jáde ní ti Egypt wá? Ọ̀rọ̀ yìí kí àwọn tí ń sọ ọ̀rọ̀ yìí kí àwa ti sọ fún ọ ní Egypt pé, jọ̀wọ́ wa jẹ́ kí àwa kí ó mọ̀ ṣe kọ́ mọ̀ ṣe kí àwa kí ó mọ̀ sin àwọn ará Egypt. Ó sì sàn fún wa láti mọ̀ sin àwọn ará Egypt ju kí àwa kú ní aginjù lọ. Mósè wí fún wọn, àwọn ará àwọn èèyàn náà pé, ẹ má bẹ̀rù, ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Olúwa tí yóò fi hàn yín ní òní, nítorí àwọn ará Egypt tí ẹ̀yin rí ní òní yìí, ẹ̀yin kì yóò sì tún rí wọn mọ́ láéláé, nítorí tí Olúwa yóò jà fún yín, kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́. Olúwa sì wí fún Mósè pé, èéṣe tí ìwọ fi ń ké pè mí? Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n kí ó tẹ̀síwájú. Ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè, kí ìwọ kí ó sì ná ọwọ́ rẹ sí ojú òkun, kí ó sì yà sí méjì. Àwọn ọmọ Ísírẹ́lì yóò sì la àárín òkun náà kọjá ní ìyàngbẹ ilẹ̀. Ẹ má ká gbàgbé ọ̀rọ̀ wa tí a ń gbéyẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Má da gìrìgìrì bo ara rẹ, má ṣe kó ara rẹ láyà sókè, fira rẹ lọ́kàn balẹ̀. Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀ láyé, Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀. Tá a bá wo ẹsẹ̀ Bíbélì, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa la mọ̀ dáadáa nípa ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì nígbà tó lọ ń kó wọn kúrò ní oko ẹrú. Kí ni àwọn kan tó ṣẹlẹ̀? Òun náà ni wípé nígbà tí wọ́n ń lọ, a rí i pé ọ̀tọ̀ níbi tó yẹ kí wọ́n gbà tí wọ́n fi tètè dé ilẹ̀ lérí, ibi tí Ọlọ́run ti mú, tọ́lọ́run mú wọn lọ tó ti búra fún Abraham. Ṣùgbọ́n níbi tí wọ́n gbà yẹn, ó jẹ́ ilẹ̀ àwọn ará bẹ́ẹ̀ bí pé àwọn ará Philistine, ìjọ yẹ pé wọ́n jẹ́ àwọn tí yẹ pé wọ́n kọlù àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n bá wọn jà. So kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n bàjẹ́ pé wọ́n jẹni tí wọ́n tún wọ́n bẹ̀rù wípé ah, bọ́dà sí lè kó ní ogun kan bó sínú oṣù kan. So fún díẹ̀ yìí, ọ better káwọn padà lọ sí ilẹ̀ Egypt. So Ọlọ́run wá lọ sí kíni, Ọlọ́run mú wọn gba ọ̀nà míì tí ó jìnnà ju ibi tí ó yẹ kí wọ́n gbà lọ, kí wọ́n bá kojú ogun mìíràn. Lẹ́yìn rẹ̀, a rí i pé ibi tí wọ́n gbé ọ̀nà mi tó lọ mú wọn gbà, ó jẹ́ ibi tí kò ti gbé sọ̀nà kankan, nítorí pé kíni, òkun bẹ níwájú.
Kò sì sí ọkọ̀ ojú omi, kò sì sí èyí tá à ń pè ní bridge, ìyẹn pont tí wọ́n lè gbà kọjá pẹ̀lú. A rí i pé ibi tí wọ́n ti gbé ń tẹ̀síwájú lọ láti mọ bó ni wọ́n ṣe kọjá bọ́ sí òdì kejì, wọ́n tún rí ogun Fáráò tí tún bọ̀ ní ẹ̀yìn. Kí ni tó wá ṣẹlẹ̀? Ohun tó ṣẹlẹ̀ náà nìyí. Àwọn Ísírẹ́lì, bí wọ́n ṣe wo ẹ̀yìn tí wọ́n rí àwọn ará Egypt báyìí, gìrìgìrì bò wọ́n, ẹ̀rù lábẹ̀rẹ̀ sí bá wọn, wọ́n kóra wọn láyà sókè, wọ́n bẹ̀rẹ̀ sí kùn sí Mósè, wọ́n bẹ̀rẹ̀ sí kùn sí Ọlọ́run. A rí wípé kí ni Ọlọ́run wá sọ fún Mósè wípé sọ fún àwọn èèyàn wọ̀nyí. Kí Ọlọ́run kó tó sọ fún Mósè, Mósè gan ti sọ fún yín pé ẹ pa ẹnu yín mọ́, ẹ fira yín lọ́kàn balẹ̀, ogun tẹ̀yìn wò tí àwọn ará Egypt yìí, ẹ kò tún gbúròó wọn mọ́ láéláé. Ṣùgbọ́n àwọn wọ̀nyí, a rí i pé wọn ò gbàgbọ́. Mósè ò tí ì dákẹ́ lọ́run tọ́lọ́run fi kọ sí Mósè wípé kí ni mọ̀ ń wulẹ̀ sọ pé ọ̀fẹ́ ṣàròyé kankan fún mi, sọ fún àwọn èèyàn yìí pé kí wọ́n tẹ̀síwájú. Ṣùgbọ́n ìwọ́n ti náwó rẹ sí òkè ọ̀run, kò sì tún padà nà sí òkun, òkun yóò pín yá sí méjì, àwọn Mósè wọ́n sì kọjá lórí ìyàngbẹ ilẹ̀. Ohun tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ̀ka dì mú òun ni wípé kí ni, má wo ìṣòro tó ń là kọjá bó ló ṣe tóbi tó, má wo ìdojúkọ rẹ bó ló ṣe lágbára tó, má wo ẹ̀gàn táwọn èèyàn ń gàn bó ló ṣe pọ̀ tó, má wo àwọn tí tó jẹ́ pé kí ni o dé orílẹ̀-èdè kọ́ọ̀dì wà ṣáájú wọn, àbí o kàwé ṣáájú wọn, àbí o ti ṣáájú wọn nínú kankan, àbí o jù wọn lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n tí wọ́n á padà sí kí ni, tí wọ́n á padà já ọ́lẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí rí ògo lò. Wo má wo ti àwọn tí wọ́n ti wọ, tí wọ́n wọlé ọkọ lẹ́yìn rẹ̀, jẹ́ pé wọ́n ti jẹ́ni tó ti pé ni ó ti bímọ méjì, mẹ́ta, mẹ́rin, márùn, 10, jẹ́ pé gan ìbímọ tí wọ́n gangan tí wọ́n ti fẹ́ ju ti adìẹ lọ, tó jẹ́ pé kí ni wọ́n sàn yé lọ pòròpòròpòrò bẹ́ẹ̀ ni tó fẹ́ lọ tọ́ mọ́. Máa ń wo títí wọn àmọ́ kí o sọ bóòlù ṣe jẹ́ pé láti ọdún yìí wàá tún wà ní ẹni tó ṣe kí ni tí wọ́n ń pè ní ìyá àrètí àbí àgàn. Máa ń wo ti gbogbo onírúurú àwọn ẹ̀gbin tí wọ́n fi ń lọ, ṣùgbọ́n ohun kan tó yẹ kó máa wò ní wípé kí ni Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀. Ohun tí Ọlọ́run fẹ́ kọ́ máa wò ní wípé kí ni òun Ọlọ́run alààyè kì í fi àwọn tirẹ̀ sílẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé òun sì wà pẹ̀lú wọn láti máa ràn wọ́n lọ́wọ́ nígbà tí àkókò rẹ̀ bá tó. Ọlọ́run tó mú àwọn iṣẹ́ lọ gba ọ̀nà jíjìn, ọmọ tí ń ṣe. So Ọlọ́run tó mú kí ìwọ náà kò sún wà ní ibi tó wà lónìí, tó jẹ́ pé kí ni ibi tó yẹ kó dé ò tí ì débẹ̀, ọmọ tí ń ṣe. Ọlọ́run tó mú mi wà níbi tí mo wà lónìí, tó jẹ́ pé kí ni àwọn nǹkan tó yẹ kí ni ìtítì ní, ọmọ tí ń ṣe. Ọmọ kíní jì ó sì mọ̀ di abájọ. Kì í ṣe tèmi láti mọ̀ dá girigiri búra mi pé nígbà wo kíní kankan bá sásùn tèmi àwọn kan ní wọ́n ṣe kíní ọjọ́ lọ lórí ọjọ́, ọjọ́ lọ lórí mi. Wo gbogbo yẹn kọ̀ọ̀kan Ọlọ́run, Ọlọ́run tiẹ̀ nígbà tí àkókò bá tó lọ́wọ́ gbégbé iṣẹ́ tiẹ̀. Ohun tó kàn èmi, ohun tó kàn wọ ẹnì kọ̀ọ̀kan wa láti ṣe ni wípé kíni láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ rìn lójú ọ̀nà tí ó fi wá sí, láti mọ jókòó níbi tí ọba ti ní kí kálukú jókòó sí, láti mọ dìde lákòókò tó bá ní kó dìde, láti mọ sọ̀rọ̀ lákòókò tó bá ní kó sọ̀rọ̀. Tó bá ti ń ṣe léyìí, ó rí wípé kíni ìrọ̀rùn ní gbogbo ẹ̀yọ́ mọ̀ bá dé. Ó rí wípé gbogbo ogun tí òun wò lẹ́yìn yẹn wípé ah, ogun yìí ó ṣe kiri yọba mi, ogun ìran èyí tó ja bàbá, tó ja ìyá, tó jẹ ẹbí, tó ja àwọn ohun tó jà wọn láti bò láti rẹ̀ wá tí wọn fi rógòlò. Ó rí wípé tí ń ka ọ láyà sókè yẹn, tí ń mú kí ọmọ dá girigiri búra yẹn, ogun yẹn kò ní nǹkan ṣe lórí ayé rẹ, kò ní agbára lórí ayé rẹ, nítorí pé kí ni o ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, number one. Ó kejì, Ọlọ́run ló fi ṣègbẹ́kẹ̀lé. Number three, ọkọ̀ yàsọ́tún yàsọ́sì láti tọ́ lómi, láti mọ̀ bọ́n, láti mọ̀ sí wọn, Ọlọ́run nìkan ní agbára àti ìgbẹ́kẹ̀lé rẹ̀. So gbogbo àwọn wọ̀nyí wọn kò ní pàtàkì rẹ̀, nítorí pé kí ni Ọlọ́run ti rà ọ́ padà ní iye kan èyí tí kì í díbàjẹ́ bíi góòlù àti wúrà àti fàdákà, èyí tí kò lábùlà pàápàá, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tá a fi ṣe ìrúbọ àti ètùtù fún ìgbàlà aráyé, láti sọ gbogbo àwọn tí wọ́n gba Kristi lórí àti olùgbàlà di ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run pẹ̀lú Kristi. Sọ fún díẹ̀ yìí, o ò ní kan ṣe pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí mọ́. Ìdúnkokò Sátánì àtàrí kéréke àtijọba òkùnkùn ní gbogbo àwọn wọ̀nyí. So fi ọkàn balẹ̀, tẹ̀síwájú láti mọ képe Ọlọ́run, tẹ̀síwájú láti mọ rìn níwájú Ọlọ́run, tẹ̀síwájú láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, tẹ̀síwájú láti mọ jólótítọ́ àti òdodo nínú gbogbo tó bá ṣe pẹ̀lú Ọlọ́run. Ó rí wípé kí ni lótìtọ́ àti lódodo Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀. Ó rí pé lótìtọ́ àti lódodo ni ogun tó ń wò níwájú yẹn, bí àwọn gẹ́gẹ́ bá àwọn ṣe ṣe wò ní ọjọ́ kìíní àná tí wọ́n tó yẹ pé wọ́n padà rí mọ́ lónìí, wọn náà ó rí wípé kí ni ò ní rí ogun yẹn mọ́. Ẹ̀gàn táwọn èèyàn fi ń gọ́ yẹn, èyí mọ́ kíni kan náà tá a lè mọ̀ fi gọ́ mọ́ mọ́ ti tèmi, ṣùgbọ́n ti tiẹ̀ èyí lè mọ́. Ṣùgbọ́n ohun yòówù kó wù kó jẹ́, níwọ̀n bá tí ọba ti ń tẹ̀síwájú pẹ̀lú wa pẹ̀lú Ọlọ́run nínú ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ fún àwọn pé sọ fáwọn yẹn pé kí wọ́n tẹ̀síwájú, tó pa inú rẹ mọ́ nípa àròyé ṣíṣe lójoojúmọ́, àròyé tó ń ṣe, kókùn tó ń kùn yẹn, Kò lè yanjú kankan bí kò ṣe pé kíni fi Ọlọ́run sílẹ̀ láti mọ tọ́ ọ sọ́nà nítorí yẹ kó rìn láti bọ́ nínú ìṣòro rẹ̀. Ọlọ́run nìkan ṣoṣo ló ní ọ̀nà àbáyọ sọ̀rọ̀ ayé rẹ̀. Ọlọ́run nìkan ṣoṣo ló ní ọ̀nà àbáyọ sọ̀rọ̀ ayé mi. Òun ló mọ ìgbésẹ̀ wo lọ́kàn, ìgbésẹ̀ wo ló tún yẹ, àní bó ló ṣe kí n rìn, bó ló ṣe kó rìn láti lè tinú ẹ̀gàn àbí ìpọ́njú àbí ìdààmú ikú bọ́ sínú ògo tí ó tọ́ sí ọ. Gbọ́ ìbò ló tó ọgbọ́n wí àbí wádìí dáadáa, sẹ́nìkan lè lànà nínú òkun, lórí òkun àbí kọ́ bíríìjì, ṣùgbọ́n Ọlọ́run sì kí ni ọ̀lànà níbẹ̀ fáwọn ọmọ Ísírẹ́lì. Tẹ̀bí ọ̀nà tó là yẹn táwọn ọmọ Ísírẹ́lì gbà kọjá, tẹ̀bí náà ni àwọn ará Egypt náà lọ gbà tí wọ́n sì parun nínú rẹ̀. Ọlọ́run ló jẹ́ bẹ́ẹ̀. Ìdí tá a fi pè ní Ọlọ́run ni àti alágbára lẹ́yìn ẹ̀kọ́ tó sálágbára kankan mọ́. Gbogbo wọ̀nyí láti fi ọlọ́kàn balẹ̀, láti fi mí lọ́kàn, láti fi kálukú wa lọ́kàn balẹ̀ wípé kí ni òun kì í pẹ́, òun mọ́ ń dé ní àkókò rẹ̀, òun sì mọ̀ ṣe gbogbo ní àkókò rẹ̀. Ohun tí o nídìí, ohun tí mo nídìí, òun láti gbẹ́kẹ̀lé, láti gbàgbọ́, láti mọ wò ó, láti tẹjú mọ́ àti láti mọ ṣohun gbogbo gẹ́gẹ́ bí ọba ṣe fẹ́, láti mọ bí lójoojúmọ́, Ọlọ́run, ìgbésẹ̀ wo ló kù fún mi láti gbé? Ọlọ́run, kí ló kàn fún mi láti ṣe? Ọlọ́run, ibo ni kí n yà sí? Ọlọ́run, kí ló ń retí látọ̀dọ̀ mi? Ọlọ́run, kí nìkan tó fẹ́ kí n mọ̀? Jẹ́ sí mi níyè sí, kún mi ní agbára láti lè mọ̀ àti láti lè gbé ìgbésẹ̀. Tó bá ti ń ṣe eléyìí, gbọ́ mi, ó ti ṣe oríire, kò sí tàbí ṣùgbọ́n àní àní kankan, ògo yẹn wàá rí lo. Wo gbogbo tó ti sọ̀rọ̀ nínú ayé rẹ yẹn, wàá gba gbogbo ẹ̀ padà. Gbogbo ogun tó jà àwọn ìran ìṣáájú wọ wọn, àtẹ̀pá àtẹ̀gbè lọ́tẹ̀ wọn pa, wọ́n rí ọ, wọ́n sàwọ́gbó. Nítorí pé kí ni Jésù láti fi agbára àti àṣẹ fún wa láti tẹ gbogbo tí ń ṣe ejò, àkekèé àti pàmì, láti tẹ̀ wọ́n mọ́lẹ̀, láti tẹ̀ wọ́n pa, ìtí ó ṣe ohunkóhun tí wọ́n ṣe, tí ó sì òṣè kan tí ó ṣe wá. Bẹ́ẹ̀ ni ó ti fi agbára fún wa láti kọlu gbogbo tí ń ṣagbára ọ̀tá àti àmì níbi wa gbogbo. Kí ló wá tó ń kọ́ àyà sókè sí? Kí ló tó ń da girigiri bóra rẹ? Kí ló tó ń ṣe kí ni tó ń fira lọ́kàn balẹ̀? Má da girigiri bóra rẹ mọ́, má káyà rẹ sókè mọ́, fira lọ́kàn balẹ̀. Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀. Gbẹ́kẹ̀lé, gbàgbọ́, máa wojú rẹ̀, máa retí nígbà gbogbo ní ìgbàlà rẹ lọ́dọ̀ rẹ̀. Ohun tó dàbí rẹ̀ ni pé máa wádìí, kò sì mọ wọ́nà àti máa mọ̀ kí ni tó kàn, kí ni tó kù, kí ni tọ́lọ̀ fẹ́ kó ṣe, ìgbésẹ̀ wo ló fẹ́ kó gbé, ibo ló fẹ́ kó wà. Ohun tó nídìí nìyẹn. Tí a bá ti sọ fún ó rí i pé òun lọ sọ fún Mósè pé ìgbésẹ̀ tó kàn ní, ohun tó kàn ní, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Nígbà tó sì ṣe, kí ni tó ṣẹlẹ̀? Wọ́n rọ́nà àbáyọ sọ̀rọ̀ ayé wọn, wọ́n borí ogun. Ogun tí wọ́n rí tí ń ká wọn lásòkè, wọn padà rí mọ́. Ìwọ náà gbẹ́kẹ̀lé Ọlọ́run, gbára lé Ọlọ́run, béèrè ìtọ́ni àti kọ́ lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ṣe kọ́ bá ṣe ń ṣe lé agbára àti ẹ̀mí mọ́, ìmísí, ọgbọ́n ṣe tẹ́nì kọ̀ọ̀kan wá nílò láti lè dúró lórí ẹsẹ̀ wa pẹ̀lú Ọlọ́run, láti lè rìn nínú ìfẹ́ rẹ̀, láti lè bọ́ sí ìpele tọkàn ìta fi bọ́ sínú ògo wa tí ẹnì kọ̀ọ̀kan wọ́n fi gba ẹ̀tọ́ rẹ̀ àti ìpín rẹ̀ àti ògo rẹ̀ padà pátápátá. Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Oríire tá ti jí lọ́nà ayé ẹnì kọ̀ọ̀kan lójú ti pẹ́, Ọlọ́run gbàgbọ́ ẹ̀ fún wa pátá. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ rẹ tí wọ́n tún ti rán sínú ayé mi láti mú mi lọ́kàn le, láti lè mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ, láti lè mọ jálágbára nínú rẹ nígbà gbogbo, láti lè mọ̀ wípé kíni dájúdájú àti lọ́tọ̀ àdòdó ògo tí mò ń wò yìí, èmi kò tó rí wọn mọ́. Ẹ̀rí àìrókò òkú tí ebi ọbẹ̀rẹ̀ sì jẹ́. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi ní àkúrọ̀ yìí, àní fún àṣẹ àtagbára rẹ tí wọ́n tún ti rán sínú ayé mi láì jẹ́ kó di mímọ̀ fún mi wípé kí ni èyí nídìí láti mọ dá girigiri àbí kúrò àmì lẹ́yà sókè mọ́, kí n tún mo ní láti fi àmì lọ́kàn balẹ̀ tó pé ìwọ Ọlọ́run wà pẹ̀lú mi. Ní ti gbogbo ogun àyìn tí ń bẹ níwájú mi kò tún rí ọmọ, ní ti gbogbo ogun tí ń bẹ ní ẹ̀yìn mi ní àdé mi kò tún rí ọmọ, tòbí kò ṣe pé kí ni ẹ̀rí ayọ̀ ló kù mí kù tí èmi ọmọ jẹ, nítorí pé ìwọ Ọlọ́run àní kì í kọjá àkókò rẹ, ìwọ sì wà pẹ̀lú láti mọ jẹ́rìí tó bàtà agbára rẹ. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ. Ayé rẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé ṣe, ní gbogbo ọ̀nà mo níyìn ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n tuntun rán jáde sínú ayé mi, èyí tí ó sì ti bọ́ sílẹ̀ rere nínú ayé mi, tí ó sì mọ ní gbogbo rere tó dára, èyí tí ó sì mọ sọ ọ̀pọ̀lọpọ̀ èso rere, àní bí igi tí a gbìn sí ipa etí odò. Bàbá, mọ̀mọ́ sọ wípé ṣé àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Mo gbé ọ̀gá Ọlọ́run ọba títí mi, ìwọ ọba tó ń ṣe bẹbẹ ní ayé mi nígbà gbogbo, èyí fún àṣẹ àtagbára ẹ̀kọ́ rẹ èyí tí wọ́n tún ti rọ́ sínú ayé mi ní àjíǹde àwòrán ní ọjọ́ ìṣòro ni, èyí jẹ́ pé ó sì ti bọ́ sílẹ̀ rere nínú ayé mi, èyí tí ó sì ti ní gbogbo tó ga tó dára tó tóbi jùlọ, èyí tí ó dàbí kíta gbèsè pẹ́ẹ́tẹ́ tó sì ń ṣe òṣìṣẹ́ ìjẹ́ òsì mọ́ sọ̀rọ̀ jáde ní àkókò ẹ̀tọ́ ní àkókò tọwọ́ àti èso tó dára jùlọ tí ewé rẹ̀ kiri rẹ̀. Ògo ní forúkọ rẹ, bàbá mi mímọ́, èyí tó pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ wọ̀nyí tí wọ́n ti rọ́ sínú ayé mi, ayé mi gba agbára ọ̀tun, ayé mi gba ìgbéga ọ̀tun, bẹ́ẹ̀ ni kò tún ṣe ìdààmú àti kúrò àti ìnira kan fún ayé mi mọ́. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ mọ́ ayé rẹ bàbá. Ọmọ ṣé o, ológo jọmọ sọ wípé o ṣe ẹ̀mí àwọn olùmọ̀dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ó ṣé o bàbá, ọmọ ẹ̀mí mímọ́, àní fún àṣẹ àtagbára rẹ tí wọ́n ti rọ́ sínú ayé mi, èyí tó sì ti bọ́ sílẹ̀ rere nínú ayé mi, èyí tó sì bẹ̀rẹ̀ sí ní gbogbo tó ga tó dára jùlọ, èyí tó sì dàbí kíta gbèsè máa ti rò tí sì ń dàgbà pẹ̀lú agbára àtàṣe, tó sì ń so èso rẹ̀ jáde ní àkókò ẹ̀jẹ̀ rẹ̀ kò sì ní rẹ̀ láláì. Ó ṣé bàbá, ọmọ ẹ̀mí mímọ́, ìyìn, ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Bàbá ọmọ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún agbára rẹ àti àṣẹ rẹ tí wọ́n ṣe rọ́ sínú ayé mi, jẹ́ pé láti àkókò yìí lọ, ìgbà ọ̀tun rere mi náà tún ti bẹ̀rẹ̀ nínú ayé mi, bẹ́ẹ̀ ni ògo ayé mi ó tún ti bẹ̀rẹ̀ sí ní búyọ ojú tí àtẹ̀yìnwá lọ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ológo, mo sọ wípé o ṣe èyí fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún ti mú pé àní ó mú ìgbọ̀tún rẹ ọ̀tún rẹ wọnú ayé mi, ìjẹ́ pé ayé mi ò tún mọ tí ń jẹ́ ìdààmú àti kúrò àti ẹ̀gà àti ìnira mọ́, bí kò ṣe pé ire, ayọ̀, àlàáfíà àti gbé àti ṣe lógo ní ojoojúmọ́. Ó ṣé o ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù ìṣèjọba mímọ́, àgbà ọ̀pẹ́ àṣeyìn mi. Mo gbé orúkọ rẹ ga bàbá ọbẹ̀ mi mímọ́, àní fún àìtàn ayé mi tó tún ti yí padà ní ọ̀sẹ̀ tí wá lọ, àní fún ayé mi tó ti kún fún ògo tuntun mìíràn, ìjẹ́ pé tí gbó nípa agbára àti aṣọ tí wọ́n tó bomi gbọ́ ní òwúrọ̀ yìí, ayé mi tó bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní ògo tàti wá lọ, àní ògo tuntun tó dájọ́ tó ó tó bẹ̀rẹ̀ sí búyọ́ gbá ìṣẹ̀tọ́ lọ, lẹ́yìn ògo ayé mi tó bẹ̀rẹ̀ sí náà ju àti wá lọ. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́, èyí ní forúkọ fún gbogbo ọ̀nà ire ayọ̀ tuntun mìíràn tí wọ́n tún là fún mi nípa agbára àti àṣẹ rẹ. Ó ṣé Ọlọ́run àtóbi jùlọ, ó ṣé Ọlọ́run rẹ̀ ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo ya gba ọpẹ́. Olúwa gba ìyè mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyè mi, títí èmi ọmọ yìí tí mo gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rí pé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe wájú níwájú rẹ̀, nítorí pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo ni Ọlọ́run òtítọ́ àti òdodo, ẹni tó pé àti ẹni rere. Lẹ́yìn rẹ kò sí ẹnì kankan tó tún pé tó tún àbí ẹni rere kan níbi kankan mọ́. Ìdí ni mo ṣe ń béèrè fún àwọn bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo tí ń kọjá mi jì mí, ó yá sọ mí di mímọ́, àní nítorí ògo àti lógo rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́. Àwáwí kankan ò ṣe fún mi tí wọ́n fẹ́ ṣe ju pé kí ni ìwọ Ọlọ́run ṣàánú fún mi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá mi, Olúwa sọ mí di mímọ́. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ bá tó ní àánú lọ́dọ̀, nítorí ìṣe ìfẹ́ àtàwọn tó wà tó dúró títí lára, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o, Olúwa sọ mí di mímọ́. Ní gbogbo tí ń ṣe kọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mí di mímọ́. Ògo ní forúkọ pé èsì rẹ bẹ́ẹ̀. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àní mo béèrè fún ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bíi búburú àdára èyí òkòwò tí a kọ nípa mi, àbí èyí tá a lè máa kọ nípa mi, àbí èyí tá a ń ṣètò láti máa kọ nípa mi, àti èyí tá a kọ ni o, àti ibi tá a ń kọ́ sí ni o, àti ẹni tí ń kọ́ ni, àti ohun tí wọ́n fi ń kọ́, àti ẹni tí ń bínú, àti ẹni tí wọ́n ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì. Ọlọ́run, kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka ènìyàn Sátánì àtàwọn oníkùnkùn bíi pátá ègún ìpàtì bàjẹ́ mò ràn ọ̀kọ̀ọ̀kan ni wọ́n gbọ́dọ̀ ní pàtàgbára lórí ayé mi. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì. Kí ni gbogbo tó wà nínú ayé mi èyí tí kò fògo àti ìyìn fún Ọlọ́run àti inú Ọlọ́run ò dùn sí? Ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi kó fọ gbogbo wọn dànù láì kú eruku kan bó ti wù kó kéré mọ́tò. Àní gbogbo ọkọ̀ di fatutu gbogbo kó nínú ayé mi, àní kò sì jíjó pápátá láì kú ẹyọ kan, nítorí pé kí ni títí èmi ni láti máa jẹ́ ayọ̀ àti ìdùnnú àti ohun àmúyangàn fún Ọlọ́run wa láàyè. Èrè bọ́mi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Bàbá, àríṣẹ́ ju ti àtẹ̀yìnwá lọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo. Ó yá, àní mọ̀ dá mi láre, àìjẹ́ kí túbọ̀ dẹni dá láre, kí túbọ̀ ń dá láre gbà níwájú ènìyàn gbogbo níbikíbi àjò yóò kó wìkì lè jẹ́ láyé.
Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run, ju ti àwọn oṣù tó ti kọjá lọ, ju àwọn ọjọ́ tó ti kọjá lọ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbéga rẹ yà kí túbọ̀ mọ́ ní wọn àti bó ṣe rí gbà lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, wọ Ọlọ́run alágbára jùlọ, ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àìní mo béèrè fún ní àkọ́tún ní òní o. Olúwa, ṣe ìrìbọmi fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àìní ìrìbọmi ọ̀tún ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni Káfárì ni. Bàbá, ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyí kò tí a ń kọ nípa mi sẹ́, àbí èyí tá à ń kọ nípa mi, àbí èyí tá a lè mọ kọ nípa mi, àìní fún ìpalára àti nílára mi, àbí ohunkóhun kan tí ń ṣe tèmi, ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù Kristi àfi pa gbogbo wọn rẹ́, àti ohun tí wọ́n ń kọ ni o, àbí èyí tí wọ́n mọ̀ kọ ni o, àbí èyí tí wọ́n ti kọ tán ni o, àti tí wọ́n fi ń kọ́, àti tí wọ́n ń kọ́ sí, àtàwọn tí wọ́n kọ́, àti tí bẹ́lẹ̀, àti tí wọ́n bẹ lọ́wọ́ ẹ̀. Bàbá, àní orúkọ Jésù Kristi, gbogbo kí wọ́n di pípa rẹ̀. Ọ̀yá, ní orúkọ Jésù, ṣe ìrìbọmi tó ayọ̀ fún mi ní ẹ̀jẹ̀ tó ya, gbogbo ẹ̀yà kí wọ́n di pípa rẹ̀. Àní ṣe ìrìbọmi tó ayọ̀ fún mi ní ẹ̀jẹ̀ tó ya, gbogbo kí wọ́n di pípa rẹ̀. Ìrìbọmi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù Kristi mo bí Olúwa ṣe fún mi ní ọ̀tún àríjú ẹ̀tẹ̀ wá lọ. Ọ̀yá, kí ni gbogbo ṣíṣiṣẹ́ àṣeparí àwọn ka ènìyàn Sátánì àtàrí kérékéré, àwọn ẹni bí ẹni búburú, àní bí wọ́n ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kẹsàn-án iṣẹ́, ọ̀yá, àní ọ̀kọ̀ọ̀kan ní wọ́n gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mi ṣe. Àní ọ̀kọ̀ọ̀kan ní wọ́n gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mi, ìtọ́ pé tìrẹ lèmi ṣe. Àní wọ́n sátìrà ń padà ní iye kan kó ní gbogbo tí ń ṣe ìdálẹ́bi òfin, àní kó ní gbogbo ṣe ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ àti ègún àti èpè. Olúwa, àní ọ̀kọ̀ọ̀kan ní gbogbo tí ń ṣe àṣeparí àwọn kan níbi kúkúrú ní àdékọ̀rọ̀ ní pátágbára lórí ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àní sẹ́ ibi tó bá ti wá rí èyí kan tó bá ti kàn mí láàbí ọkọ̀ kó ti ọ̀yá, kó ti fatu gbogbo kó sì jíjó nǹkan bàtà ní orúkọ ti Jésù Kristi. Bàbá, ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfà ìmọ̀bìnrin wa ṣe fún mi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfà ìmọ̀bìnrin wa ṣe fún mi. Bàbá, àní mo ti ọdún mọ́. Ọ̀yá, kí ni gbogbo ohun tí yóò fògo fún Ọlọ́run nínú ayé mi? Àní kí ni gbogbo ohun tí yóò mú ní Ọlọ́run dùn nínú ayé mi? Àní mo fẹ́ mọ kọ́ ọ́tẹ́mílẹ̀ ọkọ̀ tẹ́mílẹ̀, ìyẹn kọ́kọ́ ní kókó. Olúwa, fa àwọn tuntun gbogbo kó nínú ayé mi. Olúwa, máa wò àní sọ tẹ́mílẹ̀ àbí ọ̀tẹ́mílẹ̀ sówó àbí. Olúwa, fa àwọn tuntun gbogbo kó nínú ayé mi. Ọ̀yá, rú wọn dànù, kó dáná sun wọn. Ọ̀yá, àní ẹ̀jẹ̀ tó yà fífọ́ gbogbo wọn dànù láì kó eruku kan bó ti wù kéré tó nínú ayé mi, nítorí pé kí ni ti tèmi láti mọ jẹ́ ìdùnnú ọ̀tọ̀ àmúyangàn fún Ọlọ́run alààyè. Olúwa, gbogbo tí yóò fògo fún Ọlọ́run nínú ayé mi, àdìgbò tó wà nínú ayé mi tí yóò mú ní wọn, ya fọ wọn dànù pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi láì kó eruku kan bó ti wù kó kéré mọ́tò. Ya wúwo ti wù kó nínú ayé mi láì kó ohun kan bó ti wù kó kéré tó. Olúwa, ayé mi wá kọ́ máa jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run ayé mi kọ́ bẹ̀ sí jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé, owó kẹ́ ọ ní orúkọ Jésù. Ìrìbọmi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù ya ṣe fún mi, bàbá. Àní ìrìbọmi nínú orúkọ Jésù ya ṣe fún mi ní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ju ti àtẹ̀yìnwá lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níbikíbi yóò kó òkè lè dé lágbàáyé, níwájú ènìyàn gbogbo, wàá tó bọ̀ dámilá ju bó sì dámilá rẹ lọ. Àìjẹ́ kí tó bọ̀ rí dàláre gbàṣẹ, àìjẹ́ kí tó bọ̀ jẹ́ ìdàláre, àtúbọ̀ bọ̀ dámilá rẹ Ọlọ́run, àìjẹ́ kí tó bọ̀ rí dàláre gbà, àìjẹ́ kí tó bọ̀ jẹ́ ìdàláre ní orúkọ Jésù Kristi. Àní ìrìbọmi tuntun àìní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káwọn ọmọbìnrin wa ṣe fún mi. Ìrìbọmi tuntun àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káwọn Ọlọ́run ayé wa ṣe fún mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ju ti àtẹ̀yìnwá lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣelógo rẹ lọ́la dáláre rẹ, ìgbésókè rẹ, àní sínú nínú ògo, nínú ọlá rẹ àti tí ènìyàn gbogbo yá kí tó mọ̀ rí wọn gbàtà tí wọn lọ. Àìjẹ́ kí tó mọ̀ rí wọn gbàtà tí wọn lọ. Ayé mi kó tó mọ̀ kún fún ògo, ìbùkún, ọlá àti ìgbéga, ìṣelógo àti wọn lọ. Àríkà ayé mi kó tó mọ̀ kí tóbi tó lè mọ̀ dìde bí ó ṣe dìde lọ, àríkí tó lè mọ̀ tán bí ó ṣe tán lọ, àríkí mọ́lẹ̀ mi, àríkó tó mọ̀ mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀, ògo rẹ kó tó mọ̀ bó ayé mi, ẹ̀rí rere ayọ̀ mi kó tó àtúmọ̀ lógo, kó tó mọ̀ gbìnrẹ̀, kó tó mọ̀ gbòòrò àti wọn lọ. Bàbá, àní sí ẹ̀rí bọ́mi tó ayọ̀ fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Oore ọ̀fẹ́ àtàánú, ojú rere, ìrànlọ́wọ́ àti ìgbéga, ìṣelógo rẹ lọ́dà láre rẹ àti ti ìrògó kí tó mọ̀ ní wọn bá gbó ṣe gbà lọ níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àní kí tó mọ̀ ní wà lọ́pọ̀lọpọ̀ ju bó ṣe gbà lọ, kó ògo yóò túbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo fẹ́ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kẹsàn-án yìí. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ láti mọ ní ìgboyà nínú rẹ̀, láti mọ dúró nínú ìfẹ́ rẹ̀, láti mọ gba ìyanu ọ̀tun ní ojoojúmọ́ látọ̀dọ̀ rẹ̀. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ayé rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì. Èmi ń fẹ́ agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ju tí àtẹ̀yìnwá lọ. Bá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àìní mi fẹ́ agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Ọlọ́run jọ̀sìn wọ́n kún fún iná ẹ̀mí àti agbára rẹ. Àìní bí wọ́n sún tẹ̀síwájú nínú ìrìn àjò oṣù kẹsàn-án yìí, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára èyí tí èmi fi mọ dúró nínú ìfẹ́ rẹ, àní pẹ̀lú gboyà, èyí tí mo fi mọ ní agbára àti gboyà nínú ìjù tàtẹ̀yìnwá lọ, àìní láti mọ wà lójú rẹ nígbà gbogbo, èyí tí ẹ pé àní kì yóò Ohunkóhun kan àyè tí ọmọ mímí, àyè tí ọmọ kómi lásìkò, àbí tí ọmọ dàgìrì ibomi, èyí tí mi fi mọ nírètí látọ̀dọ̀ ní ojoojúmọ́, èyí tí mi sì mọ gba ire nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lọ́jọ́ gbogbo nínú àjọ ayé mi. Bàbá, kún mi fún iná mi mímọ́, kún mi fún agbára rẹ, máa kún mi fún ẹ̀mí Olúwa, kún mi fún agbára rẹ. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún wa, gbé wọ̀ mí lójijì. Èyí dẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún wa, gbé wọ̀ mí lójijì. Àjọ bá kún mi fún ẹ̀mí wa, kún mi fún agbára rẹ. Látọ̀kọ̀ bá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ìtọ́jú ògo bá tó kún fún ẹ̀mí àtàgbára rẹ ní gbogbo ọ̀nà. Olúwa, àyíká ìgbó tó mọ̀ fọ́n togotogo bí ó sọ̀rọ̀, àyíká ìgbó tó mọ̀ rí àti àánú rẹ̀ gbàgbó tí mo Olúwa kó ògo tí mo jẹ́ ìbòjà, kún fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, nínú ọ̀rọ̀ àjọ oṣù kẹsàn-án àní lọ títí gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ọ̀nà, ọ̀yá, kí túbọ̀ mọ rírẹ ayọ̀ gbà lọ́dọ̀ rẹ̀. Gbogbo tí ń ṣe ogun ẹ̀yìn, ogun wájú, Olúwa, kí gbogbo ọkọ mọ di àtẹ̀pá àtẹ̀mọ́lẹ̀ láti ẹsẹ̀ mi ní àtẹ̀gbé. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àníṣe bí mo sì tẹ̀síwájú nínú àjọ oṣù kẹsàn-án àti gbogbo ọjọ́ ayé mi, Olúwa, ní gbogbo ọ̀nà, ó yá, kí ìbẹ̀rẹ̀ sí ní ṣe rere àti kí ìbẹ̀rẹ̀ sí rere gbà. Gbogbo tí ń jẹ́ ogun wájú àti ogun ẹ̀yìn kọ́ mọ́ di ohun àtẹ̀pa àti àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ mi. Àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún mo bèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Agbára ìnẹ̀mí mímọ́ rẹ àtàgbára mo bèrè ní àkọ́tún agbé wọ̀ mí. Ayé rẹ, bàbá, kọ́ mi fún dẹ̀mí àtàgbára rẹ. Olúwa, àìní ju tí àṣẹ wá lọ látàkó bí o sì tẹ̀síwájú nínú àjọ ayé mi, àyè bẹ̀rẹ̀ láti ní oṣù kẹsàn-án lọ, ó yá, ní gbogbo ọ̀nà, ó yá, kí bẹ̀rẹ̀ sí ní gbàrí ayọ̀ àti kí bẹ̀rẹ̀ sí ní kóore ayọ̀, ìrí ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àìní gbogbo àìkí bẹ̀rẹ̀ sí ní ṣe rere àìtí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àìní gbogbo tí ń ṣe ogun wájú àti ogun ẹ̀yìn, àìní orúkọ Jésù, gbogbo àìkọ́ bẹ̀rẹ̀ sí dohun àtẹ̀pọ̀ àtẹ̀gbẹ̀ ní àtẹ̀lẹsẹ̀ mi. Àìgbogbo tí ń ṣe ogun wájú àti ogun ẹ̀yìn, ìyẹn ohun àwọn ogun ègún ìran ọjọ́ pípẹ́ tí ilé àti ilé bàbá àbí tẹ̀bí aládùúgbò ta lọ́rẹ̀ àti àwọn ogun tó lè bọ̀ wá níwájú ni tí ṣogun àwọn alátakò ni, àti gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí di àtẹ̀pá àtẹ̀gbẹ̀ dáṣẹ mi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ wá gbé wọ̀ mí lójijì ní gbogbo ọ̀rọ̀ yá, àìkí bẹ̀rẹ̀ sí ní gbàrí, àìní gbogbo ọ̀rọ̀ kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere, ohun rere ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí jùlọ fún láti mọ̀ ṣe ní gbogbo ọ̀rẹ́ tí wọ́n gbà tó fi ń jọ́ lọ́rùn mi ní mọ́ bẹ̀rù. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Agbára àti òkè wá ni mo béèrè fún o, bàbá, gbé wọ̀ mí lójijì. Agbára àti òkè wá ni mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Agbára àti òkè wá ni mo béèrè fún, ayé rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì ní gbogbo ọ̀nà. Kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ sẹ́jú orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀mí àwọn wòlíì, ju tí àtẹ̀yìnwá lọ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, ní gbogbo ọ̀nà, ìbùkún, ire ayọ̀ kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé kí ni ẹnu bodè mi kò tó jẹ́ títì mọ́, àti láàárọ̀ àti lọ́sàn àti lálẹ́, nítorí pé kí ni láti bí gbogbo wa láì sinmi àti lásẹ̀rẹ̀ ni wọ́n mọ̀ kórè ayọ̀ wá fún mi. Olúwa, wá ọ̀rọ̀ ẹjọ́ kó fìdí múlẹ̀ nínú ayé mi. Kó mi fún iná ẹ̀mí àtàgbára nígbà gbogbo lọ́jọ́ láti gbogbo yá kí n bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀, ire ìgbéga. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo tuntun àní orúkọ tuntun rere tó dára jùlọ kó bẹ̀rẹ̀ sí fi pè mí. Kọ́rọ̀ ayé mi kó wá jí ìjọ lójú àti ìyàlẹ́nu ńlá fún àwọn èèyàn wípé, ah, òun ni àbó òun kọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún. Ọlọ́run alágbára, ìjọba, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Agbára àti iná ẹ̀mí mo béèrè fún. Ìwọ Ọlọ́run ẹ̀mí àwọn òwò ní orúkọ yà, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọlọ́run láti àkóyọ, àní ní orúkọ Jésù Kristi, àní jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gba ire láti fi gbogbo wa. Olúwa, kún mi fún iná ẹ̀mí àtàgbára rẹ̀. Àní kí mi bẹ̀rẹ̀ sí gba ire ayọ̀ láti fi gbogbo wa. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára. Àní kí wọ́n bẹ̀rẹ̀ sí fi ire ayọ̀ wá mi láti fi gbogbo láti mọ kó lè mi ní orúkọ Jésù. Àyè fi ìdí òtún àtọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi sẹ́. Olúwa, kún mi fún iná ẹ̀mí àtàgbára kí ọ̀rọ̀ ẹ̀wọ̀n kó fìdí múlẹ̀ nínú ayé mi. Èyí tí o tún sọ wípé kí ẹnu bodè mi kì yóò jẹ́ títì mọ́, àti ní àárọ̀ àti ní ọ̀sán àti ní alẹ́ àti ní ọ̀gànjọ́ òru, nítorí pé kí ni láì sinmi àti ní àṣàrẹ tọ̀sán tòru, àní àmọ́ kóore wá fún mi láti igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, àti lọ́dọ̀ àwọn kèfèrí gbogbo àti lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa, àní kún mi fún ẹ̀mí àtàgbára láti kí àti fìdí òtún àrọ̀ ẹ̀mú wọlé múra ayé mi. Àní kún mi fún ẹ̀mí àtàgbára, àní kí ọ̀rọ̀ wọ̀nyí kó fìdí múlẹ̀ nínú ayé mi sẹ́ láti àkókò yọ láti fi gbogbo ọ̀rọ̀. Àní kí owó bẹ̀ sí kóore wá fún láti gbogbo, àní kí bẹ̀rẹ̀ sí gbárí ayọ̀ láti gbogbo, àní kó bẹ̀rẹ̀ sí kóore ayọ̀ wọ́n tẹ̀mí láti gbogbo, ìgbéga àìkọ́ bẹ̀rẹ̀ sí tèmi láti gbogbo, àní kí bẹ̀rẹ̀ sí ní ṣòro ní gbogbo láti gbogbo, mo rí àìkọ́ bẹ̀rẹ̀ sí jìnnà fún láti mọ ní gbogbo ní gbogbo ọ̀nà. Àní ìrẹ́ gbogbo ayé mi wá kó bẹ̀rẹ̀ sí wá ṣe mo ṣe. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi bá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi fún ayérayé gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Má ṣe gbàgbé ohun tí màmá sọ.
Èmi ń bẹ̀ ọ́ ni o. Sórí àdúrà tó bá ti rí pé kò wúlò fún ọ, má sọ wípé ọ̀gbá fúnra rẹ. O lè sọ pé ọ̀gbá, ṣùgbọ́n mọ̀ gbà fèmí, má wọrí. Ó rí tí ògo yẹn bá dé, tó bá bú rẹ́kẹ́, màá tọ́jú rẹ. Ìwọ sáà jẹ́ kí n mọ̀ wípé kí ni àdúrà àjọ sí tọgbà fún mi o, ọmọ kí n mọ́ gbàgbé. Ó ti tán, ẹ̀yìn gbàgbé. Ṣé àti ra sweet àti bisikì fún ọ ni? Nà mọ́ wọrí. Kì í ṣe sweet àti bisikì nìkan ní àfọ ìtura ìtúnbọ̀ ra kóòkì gan mọ́. Ògógóró nìkan ni lè rà fún ọ, ṣùgbọ́n ń ra sweet, ń ra bisikì, tún ra kóòkì fún ọ. So tá àdúrà tó bá ti pé kò wúlò fún ọ yẹn, èyí tó fi ṣe tánpí yẹn ipò nígbà yẹn, mọ́ gbà fúnra rẹ, ṣùgbọ́n gbà fún mi. Káwa méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ àpáta ayérayé, iná àti ara jónirun, Olúwa, sọ mí di àpáta ìdìgbòlù nínú rẹ ju ti àtẹ̀yìnwá lọ. Bàbá, àdìbí wọn ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kẹsàn-án yìí, Olúwa, sọ mí di àpáta ìdìgbòlù nínú rẹ, iná àti ara jónirun nínú rẹ, láti mọ kọlù, àní láti mọ lòlúlú, àní láti mọ jórun tẹ́rútẹ́rú, àyè gbogbo tí ń ṣe Sátánì àtàríkiri rẹ̀, gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀, gbogbo tí ń jẹ́ ogun yòówù kóhun tó lè mọ dojú kọ mí, àní sọ́bíjà àpáta ìdìgbò nínú rẹ̀, jẹ́ pé gbogbo kíbi yòówù tàbá ti kọlù mi báyìí, àní wọ́n mọ̀ fọ́ tútú, àní wọ́n sì láì ní àtúnṣe kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Owó Ọlọ́run àpáta ayérayé, iná àti ara jóni ràn, Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe látòrí tẹ̀mẹ́ bá àní àkọ̀tun agbára tí ẹ̀mí mo fi agbé wọn lódìdí ọ̀yá nínú rẹ, sọ mí di àpáta ayérayé pàpàtà nínú ọjà tí wọ́n lọ. Olúwa, àní ju tàṣẹ wọn yà túbọ̀ sọ mí di àpáta ayérayé nínú rẹ pàpàtà. Ìrìn àjò oṣù kẹsàn-án tó ti bẹ̀rẹ̀ yóò, Olúwa, àní ju tàṣẹ wọn túbọ̀ sọ mí di àpáta àti iná àti àjò nínú rẹ pàpàtà ọjà tí wọ́n lọ, àní láti mọ kọlù, àní láti mọ lòlúlú, àní láti mọ jóru tẹ́rú tẹ́rú, gbogbo tí ń ṣe Sátánì àtẹ̀ríkèrèkèrè, gbogbo tí ń ṣe ìjọba okùn àtàwọn kẹnìyàn, gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo pátá, Olúwa, túbọ̀ sọ mí di àpáta ìdìbò nínú àtàjò nínú pátá, àní láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jóru tẹ́rú tẹ́rú láì kù sí ibi kankan sẹ́, àti àwọn àti ilé àtúntò àti gbogbo agbára pátá, ẹ̀yà pọ̀ sọ mí di àpáta ìdìbò nínú pátá. Ìwọ Ọlọ́run ayérayé ni, Olúwa, ìjẹ́ pé gbogbo ike tó bá kọlù bẹ́ẹ̀ àìnájà àbí náà tuntun tó ṣe ni, àní wọ́n mọ fọ́ tútú, àìjẹ́ àìní àtúnṣe kankan mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, ńlá sọ mí di àpáta ìdìbò nínú rẹ̀, àní tútù àti wá lọ, ìjẹ́ pé kì yóò ṣe ẹnikẹ́ni àbí ohunkóhun kan tí ó lè dúró lójú ọ̀nà mi, àní láti sọ pé wọ́n dà mí dúró, bí kò ṣe pé èké tó bá dánwò, àyè ọmọdé kíkọlù, àyè ó sì mọdé lọ́ọ̀lọ́lọ́ àti jíjó teru teru láìkú síbi kankan, àti ilé àtúrà àti gbogbo agbára wọn. Bàbá, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Èyí náà mímọ́ àti agbára gbogbo wọn lórí asọmídà àpáta ìdìbò nínú rẹ̀. Èyí náà mímọ́ àti agbára gbogbo wa asọmídà àpáta ìdìbò nínú rẹ̀, asọmídà láti olú rẹ̀ pàpàtà àti wọn lọ. Ìtòrí ògùn àti inú ògùn ni bàbá ayẹ kọ́ mi fún iná mímọ́ àti asọmídà àpáta ìdìbò nínú rẹ̀, àti láti mọ kọlù, àti láti mọ lòlù, láti mọ jọjọ gbogbo tí ṣe ìjọba oko sátánà àtàkiri àti gbogbo tí ṣe àwọn ìgbìmọ̀ ìgbà gbogbo tí gbogbo agbára tó fi jẹ́ náà. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, sọ mí di ẹ̀rù ńlá nínú rẹ̀. Ìwọ Ọlọ́run jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, sọ mí di ẹ̀rù ńlá nínú rẹ̀, láti sọ mí di jìnnìjìnnì nínú rẹ̀, láti mọ gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni ẹni yòówù kó wù kó jẹ́, ibi yòówù kó wù kún ó lè wà, ó jìnnà tó ṣe, ó wà nítòsí ni, ìyẹn kọ́ ni kókó. Tí wọ́n bá ti ń gbé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ ibi nípa mi, àní kí wọ́n mọ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wá dídùn, kí wọ́n sì mọ jẹra wọn ní àjẹrun. Bẹ́ẹ̀ ni kí wọ́n mọ jì sínú kòtò tí wọ́n gbẹ́ fúnra wọn sínú wọn, kí wọ́n sì mọ parun síbẹ̀. Kí wọ́n mọ jì sínú àwọn tí wọ́n dẹ sílẹ̀ fúnra wọn, kí wọ́n sì mọ parun síbẹ̀. Nítorí pé kí ni ẹnu wọ́n lọ́run lọ́sà ti fìdí rẹ̀ múlẹ̀, ìwọ sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Olúwa, àní ká sọ bí jẹ́ tí ẹnikẹ́ni tún gbọ́dọ̀ dá tako àbíjílọ̀ àbíyọlọ àbí nínú ara ní gbogbo ọ̀nà. Yà kún mi fún ẹ̀mí àtàgbàdà rẹ̀, sọ bí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá tó gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná mímọ́ mo béèrè fún ìwọ Ọlọ́run ẹ̀rù ńlá èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù mi. Àní àkọ̀tun agbára àti iná mímọ́ mo béèrè fún ìwọ Ọlọ́run jìnnìjìnnì náà èyí tó gbogbo tí ń ṣe jìnnì gbogbo mi. Ní orúkọ Jésù, ya kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa, àtọ̀ sọ mi di ẹ̀rù ńlá àní láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, àtọ̀ sọ mi di jìnnìjìnnì ńlá láti mọ gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi. Ní orúkọ Jésù Kristi, àní àtọ̀ sọ mi di ẹ̀rù ńlá tó bẹ́gẹ́ àti jìnnà tó bẹ́gẹ́, ìtọ́ ẹ pé gbogbo bí kíbi yòówù kó wù kọjẹ lọ́nà jíjà bí nítòsí àti tẹ́tí mọ́ gbégbé iṣẹ́ bí agbèrò bí nípa tèmi sẹ́ àmúyó bí ọtí wà nínú àdìkú wọn mọ ìjà wọn ní àmúyó àjẹrun, àdìkú wọn mọ jẹra wọn ní àjẹrun, àdìjíjì ní kí wọ́n mọ jì sínú kòtò tí wọ́n fọwọ́ àwọn gbẹ, bẹ́ẹ̀ ni kí wọ́n ti mọ bọ́ sínú àwọn tí wọ́n jẹ sílẹ̀ fún àwọn, àní láti mọ parun àti àwọn àti ilé àtúntò àti gbogbo agbára pátá. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára àti wọn lọ, wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú ẹ̀jà àti wọn lọ tó Gẹ́gẹ́ bí pé àní gbòkè yóò ṣẹ́ni kiri àbí ìjọba àbí ìgbà àbí ohunkóhun kan ètò tún lè dìde fún ìyọlọ àbí ní àbí ìdíwọ́ àbí ìdènà fún mi mọ́, ìtorí pé kiri àti kọ́ nípa ti pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Ẹni yòówù kó wù kọjá tó bá tún dìde ìyọlọ́nu fún mi, àní yóò rú dájọ́ tiẹ̀, àní yóò sì gbé rẹ̀ dànù kúrò. Olúwa, àyà kọ́ mi fún lẹ́yìn mọ́tò wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì lẹ́nu ẹ̀ pápátá ju àti wa lọ. Ìjẹ́ pé àní gbogbo ẹnikẹ́ni àní tó bá tún dìde ibi àbí gbèrò bí àìkẹ́ nípa tèmi, àní pé parun, àní ọmọ parun fún ara rẹ̀ ní gbogbo kòtò tó bá gbé àbí nínú àwọn tó bá dẹ sílẹ̀, àmú yóò bí ọtí wà nínú ọmọ ìjà náà, àmú tí mo sì mọ̀ jẹ́ náà jẹ́ ọ̀run, nítorí pé àní wọn náà ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú àtúnú ọ̀rọ̀ rẹ wa, èyí tí wọ́n sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ lọ. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìjìnlá pátá nínú rẹ̀ tí wà wá tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Àyè sọ mi di ẹ̀rù ńlá àti jìjìnlá pátá nínú rẹ̀ tó wà lọ ní orúkọ Jésù Kristi. Bàbá, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run alágbára jùlọ, mò ń béèrè fún àkọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ju tàtẹ̀wá lọ. Ọlọ́run, mò ń fẹ́ agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ju tàtẹ̀wá lọ. Olúwa, túbọ̀ gbé wọ̀ mí. Gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ire ayé mi, gbogbo tí ń ṣe àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, orere gbogbo tá a ti jí lọ ní ayé mi lọ́jọ́ tuntun pé ni tẹ mọ́ ògo àwọn ìran ìṣáájú ni èyí tí a ti jí lọ ní ayé tí a ti gbà tí ó yẹ kí n jogún, tí wọ́n jẹ́ káwọn ọ̀nà yóò rí lò láti pé kí n lè jogún rẹ ni. Gbogbo ẹ̀yà kọ́bẹ̀ sì di gbígbà fún pátá láì kù síbi kankan, láì kú ọyọ kan pàápàá, kó sì máa jẹ́ lílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tún àti ní ẹ̀mí mímọ́ ọ̀tún ni mo béèrè fún. Bàbá, ayá gbé wọ̀ mí lódìdí. Àní agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún mo béèrè fún. Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Olúwa, ju tí àtẹ̀yìnwá lórí àjọ kan mi fún ní ẹ̀mí àtàgbára rẹ ní àkọ́tún sẹ́. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, àní gbogbo tí ń ṣe eré ayé mi gbogbo pátá, gbogbo tí ń ṣe iṣẹ́ mi àtàwọn iṣẹ́ mi àtàwọn èlò pátá, àní gbogbo tí ń ṣe àní ògo àwọn ìran ìṣáájú ni ètò yẹ kí wọ́n lò tí wọ́n rí lò tí wọ́n fi kún tí sára àwọn ogún mi ni. Ó yá, àní gbogbo ọkọ̀ bẹ̀ ti di gbé ọkọ̀ pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo orí ajé ọlọ́run ìmọ̀ ẹ̀kọ́ bẹ̀ ti gbọ́ fún wa ní orúkọ Jésù Kristi. Àní kọ́ mi fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ire ayé mi, ògo mi, ìpín mi, ire ayé mi àti ẹ̀tọ́ gbogbo pátá, àní tí mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú tí tẹ́lẹ̀ kí wọ́n lò tí wọ́n lò tí sára àwọn ogún mi ni. Àní gbogbo ọkọ̀ bẹ̀ ti di gbà fún wa ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ kó di gbà fún pátá ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ kó di gbà fún pátá láì kú ẹyọ kan, àní orúkọ Jésù. Àìkú sì di kó sì mọ̀ di lò fún nípa agbára àti àṣẹ rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn pẹ̀lú ìtura, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Agbára àti òkè àti ẹ̀mí àti kọ́ ni mo fi máa gbé wọn lódìdí. Agbára àti òkè àti ẹ̀mí àti kọ́ èyí tí kì í sú tí kì í rẹ̀ ni wọ́n fi máa gbé wọn lódìdí. Ó yá, gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, àyànmọ́ mi, ṣe dábì àti rẹ̀ mi gbogbo àyìn tí mọ́ ògo àwọn ìran ìṣáájú ni èyí tí ó yẹ kúrò tí wọ́n lò tí wọ́n fi kún ti sára àwọn ogún mi. Ó yá, pápátá ẹ̀ kọ́ bẹ̀ sí dìgbà fún pátá ní orúkọ Jésù. Àgbẹ̀ kọ́ bẹ̀ sí dìgbà fún pátá ní orúkọ Jésù. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, yá kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí àtàgbà mo béèrè fún gbé wọn lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, àní nínú ìrìn àjò oṣù kẹsàn-án, àbí kí n sọ báyìí pé bẹ̀rẹ̀ láti inú ìrìn àjò oṣù kẹsàn-án yìí lọ, ìkórè ayọ̀ ẹ̀yà jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kó lọ́pọ̀lọpọ̀. Olúwa, ju ti àtẹ̀yìn lọ, ju ti àtẹ̀yìn wá lọ, ju gbogbo àwọn oṣù, àwọn ọjọ́, àwọn ọ̀sẹ̀, àwọn ọdún tí mo ti lò kọjá lọ, bẹ̀rẹ̀ láti inú oṣù kẹsàn-án lọ, ní gbogbo ọjọ́ ayé mi, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ìgbéga àti ṣeré àti ọlọ́dàláre rẹ, èyí tí ẹnikẹ́ni ò kórí nínú ọ̀ràn mi. Ọ̀yá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kó tó bẹ́ẹ̀ ìtẹ́yẹ kò ní sí láti gbà, ìtẹ́ pé ẹ̀rí ayọ̀ ògo mi àníyọ́ tayọ ju gbogbo yẹn. Ohun rere tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ọ̀ràn mi, àyọ̀ bẹ̀rẹ̀ sí di ṣíṣe fún mi. Gbọ́ mi, àní tá àdúrà yọ̀bá ti wúlò fún ọ, mọ́ kàwọ́ gbéra sátìmọ̀ gbà fún mi, mọ́ wọrí, èmi ọ̀tọ́jú rẹ ìyìn láwọn débẹ̀ yẹn. Ojú mi ló le, ṣùgbọ́n èmi gangan fúnra mi, èmi sì yàn búburú tó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo bèrè fún agbé wọn lódìdí. Bàbá, àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju tàṣí wa lọ. Èmi ni mọ̀ṣẹ́ ya kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ayérayé o, ní orúkọ Jésù Kristi. Àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní àbí tó dá iṣẹ́ kódà ní àkùrọ̀dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí ayé kò ní sí láti gbà. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ìgbéga àti ológun àjọlẹ̀ dàláre rẹ. Olúwa, ní orúkọ Jésù, àti bẹ̀rẹ̀ sí ní kó. Àní bẹ̀rẹ̀ láti inú àjọ oṣù kẹsàn-án lọ, àní ju gbogbo àwọn oṣù yòókù tí mo ti lò kọjá lọ, ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti lò kọjá lọ. Bàbá, Àní láti àkókò lọ bẹ̀rẹ̀ láti oṣù kẹsàn-án, àní kóòrè ayọ̀ èyí tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí kò nákàbọ̀, ìyá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní gbogbo, ìyá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn tí gbogbo agbára ni tó fi yọ, ìyá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí tí gbogbo ọ̀nà tó bá fi yọ, ìyá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní àní tó dá ìṣẹ́kọ̀ọ́ ní àkùnrin àṣìlẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà. Àní débi pé àní ògo tẹnikẹ́ni òrùlé òní nínú ọ̀ràn mi èyí tó ta tó ga jù, ìyá kí n bẹ̀rẹ̀ sí ní irú rẹ̀ báyìí. Ohun rere ayọ̀ tẹnikẹ́ni ò gbéṣe nínú ọ̀ràn mi, ọ̀yà àìkọ́ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi láti mọ gbéṣe báyìí ní gbogbo ọ̀nà lápọ̀lọpọ̀ ní àìtúndà ìṣẹ́kù. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Òyà kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Mo ní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ìṣẹ́kù láti ọkùnrin sẹ́yìn tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti gbé aṣọ ìgbà lọ́dà láre rẹ̀. Yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní àìtúndà ìṣẹ́kù láti tẹ́kù láti tẹ́kù tó bẹ̀ já ìkùnrin sí láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn, àìní ọ̀nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfà nínú rẹ̀. Ayé tí wọ́n ló sì mọ gba ìyípadà rere, àì láti mọ ìwọ Ọlọ́run lógo. Ayé tí wọ́n ti mọ gba ìyípadà rere láti mọ pọ̀ dín ìbùkún láti wà rẹ̀ ìta ayé tí wọ́n lò fi ní mọ ikú láti wọn. Bàbá, kún mi fún lẹ́ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa ti bọ́ kún mi fún lẹ́ẹ̀mí àtàgbára. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ya kún bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí ní ẹ̀tọ́ láti ṣe láti ọkùnrin àṣírí tó bẹ̀ tẹ́ kùn sí láti gbà. Olúwa kún fún lẹ́ẹ̀mí àtàgbára, iná ẹ̀mí àtàgbára mo bìnrin bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo ń béèrè fún ìjẹ́rìí agbára rẹ nínú ayé mi. Tẹ̀bí wọ́n lọ jẹ́rìí agbára rẹ nínú ayé àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n jáde, tó mú wọn jáde kúrò nílẹ̀ Egypt níbi òkun pupa, láti nànà àbáyọ fún wọn láti lè kọjá láàrin ògo lórí ìyàngbẹ ilẹ̀. Olúwa, mo ń béèrè fún ìjẹ́rìí agbára rẹ nínú ayé mi. Ó yá, wá lànà àbáyọ fèmí náà. Kí ni ìgbésẹ̀ tó yẹra fún láti gbé? Olúwa, wá lànà àbáyọ fún mi náà, wá sí mi ní ìjẹ́rìí agbára ìwà láàyè rẹ nínú ayé mi. Ànípẹ̀ láti ní oṣù kẹsàn-án lọ, ó yá, ọ̀nà rẹ ayọ̀ gbogbo, ìgbéga gbogbo, yá kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi nítorí ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo ń béèrè fún ìjẹ́rìí agbára àti wà láàyè rẹ nínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Bàbá, àjẹ́rìí agbára àti wà láàyè rẹ nínú ayé mi sẹ́. Olúwa, títóbi agbára rẹ èyí tó fi ń jẹ́ Ọlọ́run ní tí ò sọ́lọ̀ mìíràn pẹ̀lú rẹ ni, àì títóbi agbára rẹ èyí tó fi ń jẹ́ èmi àní ìmọ̀ bẹ̀rù tí ò fi sí ẹlòmíràn lẹ́yìn rẹ, títóbi agbára èyí tó fi ń jẹ́ alágbára tí ò fi sí alágbára kan lẹ́yìn mìíràn lẹ́yìn rẹ. Olúwa, àdàbọ̀ fi hàn nínú ayé mi sẹ́ ní orúkọ Jésù. Ọmọ jẹ́rìí agbára àti wà láàyè nínú ayé mi tí gbogbo agbára tó fi yọrọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gẹ́gẹ́ bí o ti ṣí ìlànà fún àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ kìíní àná, Olúwa, àyà wa lànà ayọ̀ fún mi náà. Olúwa, kí ni àwọn ohun tó tọ́ fún mi láti ṣe? Àní kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé? Olúwa, sí mi níyè ṣe. Ọ̀yá, wa kọ́ èmi náà àgbẹ̀ bó ti kọ́ àwọn ọmọ Ísírẹ́lì ọ̀nà ire ayọ̀ gbogbo ní gbogbo ọ̀yá kọ́ bẹ̀ sílá fún mi látàkùn lọ. Olúwa, àní kí ọ̀nà ire ayọ̀, ìgbéga ṣe gbogbo ọ̀yá kọ́ bẹ̀ sílá fún mi látàkùn lọ. Ìjẹ́rìí agbára àti wà láàyè rẹ ni èyí tí wọ́n fi ń jẹ́ Ọlọ́run tí ò fi sọ́lọ́ mìíràn pẹ̀lú rẹ ni, èyí tó fi jẹ́ alágbára tí ò fi sọ́lọ́ agbára mìíràn pẹ̀lú orúkọ Jésù. Ẹ̀yà abẹ́ sì fi hàn ní ayé mi sẹ́, abẹ́ sì jẹ́rìí agbára àti wà láàyè rẹ nínú ayé mi sẹ́, abẹ́ sì jẹ́rìí agbára ti tóbi pé ìwọ Ọlọ́run nínú ayé mi, abẹ́ jẹ́rìí agbára pé lẹ́yìn rẹ kò sọ́lọ́ mìíràn nínú ayé mi sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ń ṣe ọ̀nà ire ayọ̀ àlàáfíà ìgbéga, ọ̀yá kó bẹ̀ sílá fún mi ní gbogbo náà. Gbogbo tí ń ṣe ọ̀nà púpọ̀ àìṣelógo, ọ̀yá kó bẹ̀ sílá fún mi ní gbogbo náà. Àní nínú àjò bẹ̀rẹ̀ láti àjò oṣù kẹsàn-án àti gbogbo àtẹ̀wá, Olúwa, ọ̀nà ire ayọ̀ àlàáfíà ìgbéga kó bẹ̀ sílá fún mi ní gbogbo ní orúkọ Jésù Kristi. Olúwa, kì í ṣe fún mi, kì í ṣe fún ẹbí ògo fún ògbà àti ìlógo rẹ. Gbogbo tí ń ṣọ̀nà yàrá sílá fún mi ní gbogbo ìsìlá fún àwọn ṣe ní àgìjò àìnílẹ̀ nínú lórí níwájú òkun nínú òkun pupa èyí tí wọ́n sì ní lórí ọ̀gbẹ́ ilẹ̀ láti bọ́ sínú rẹ̀. Olúwa, ìlànà fẹ́mi náà ti gbọ́ agbára tó fi jọ́ lọ́rùn àìkémi náà kí n bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo náà abúlé inú ìṣèlú bọ́ọ̀ ṣeré nípa agbára àti àṣẹ ọwọ́ agbára ni mo bẹ̀rẹ̀ fún àṣírí agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo fẹ́ rí títóbi rẹ nínú ayé mi ju ti àtẹ̀yìnwá lọ. Títóbi rẹ, agbára rẹ yẹn nínú ayé mi, Olúwa, mo fẹ́ nínú ayé mi ju ti àtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà. Ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní tayọ, kí mi náà kí n bẹ̀rẹ̀ sí dẹni tó ń fọ̀n, tó ń pàṣẹ, tó ń sọ̀rọ̀ nínú ògo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní mò ń fẹ́ títóbi àtagbára rẹ nínú ayé mi. Ọlọ́run ayẹyẹ, àní ìfitóbi àtagbára ní orúkọ Jésù yàtọ̀ wọ́n fi hàn nínú ayé mi àtúwà lọ, wàá tún wọ́n jẹ́rìí wà láyé àti tóbi àtagbára nínú ayé mi àtúwà lọ. Olúwa, àní ire ayọ̀ afẹ́gbẹ́ akọ́bẹ̀ jẹ́ tèmi, ayé mi akọ́bẹ̀ fi fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ, àìrí ìgbẹ́ akọ́bẹ̀ jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ. Olúwa, àìkémi kí jẹni tó pàṣẹ, tó fọ̀, tó sọ̀rọ̀ nínú ògo jọ pátá. Bàbá, àní títóbi agbára ní orúkọ Jésù àmọ̀ fi ọdún ayé mi sẹ́ ayé rẹ. Bàbá, àní títóbi agbára rẹ àmọ̀ fi ọdún ayé mi. Ìwọ àní tó ń jẹ́ ìbí àti ìmọ̀ bẹ̀rù, Ọlọ́run wa tóbi jọ lágbára Jùlọ àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àjùlọ ni, àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àtóbi jùlọ ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àìjí kọ̀dá kan tó gbé ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àmọ́ fi hàn ní ayé mi, àmọ́ lò ní ayé mi. Ọ̀yá, gbogbo tí ṣe ẹ̀kọ́ orí àyàfọ́ kọ́ bẹ̀ sí fún mi sẹ́, àní ayé mi wá kọ́ bẹ̀ sí fọ̀ ní ògo ju àti wá lọ, àní kémi kébẹ̀ sí sọ̀rọ̀ kébẹ̀ sí pàṣẹ ní ògo ju àti wá lọ. Bàbá, àmọ́ fi tóbi àtàgbára ẹ̀hàn ní ayé mi, abẹ́ sì jẹ́rìí agbára àti tóbi àti wà láyé ayé mi, tí mo wá agbára tó fi jẹ́ jẹ́rìí agbára àti tóbi wà láyé ayé mi. Olúwa, nítorí ògo àti inú ògo rẹ̀ yẹn, bàbá tó bẹ̀ jẹ́rìí tóbi agbára àti wà láyé ayé mi, ayé mi kọ́ bẹ̀ sí fọ̀ ní ògo bó ṣe wọ́n lóko, ayé mi kọ́ bẹ̀ sí gbẹ̀rú ní ògo bó ṣe wọ́n lóko, àní ayé mi kọ́ bẹ̀ sí fọ̀ ní ògo bó ṣe wọ́n lóko, gbogbo ọ̀nà ayé mi kọ́ bẹ̀ káyọ̀ bẹ̀ sí gbà fún rere tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn. Olúwa, bá jẹ́ tó bá gbàgbé ayé mi nítorí ògo àti inú ògo rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ọ̀dà lábàá ọ̀, ṣùgbọ́n mò ń pa láṣẹ ni. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ire ayé mi, gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, àṣeyọrí mi gbogbo, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi o ní orúkọ Jésù Kristi. Ètò pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ọmọ aláṣẹ lèmi ṣe títèmi láti pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Ọ̀yá, ibi yòówù kó wù kẹlẹ̀ wà, ẹ kúrò níbẹ̀, ẹ padà sún ẹ̀mí, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ohun tá a fi kàn yóò ní pàtàkì àtàṣe lórí ayé yín mọ́. Ohun tá a fi dè yín, tá a fi há yín mọ́, àbí ẹni tá a fi sọ yín, wọn kò ní àṣẹ àtàgbà kankan lórí ayé yín mọ́, nítorí pé kí ni? A ti rà mí padà ní iye kan èyí tí kì í díbàjẹ́, tí kì í sá, tí kì í ti, tí kò lábùlà, tí kò lábàwọ́n. Ọ̀yá, ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún pápátá láì kó ohunkóhun kan lẹ́yìn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o. Gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, ìrírí ayé mi pátá gbogbo, ní orúkọ Jésù Kristi, ẹ kúrò níbi gbogbo bí sí ẹ wá ṣe àyè, torí pé kìíní àṣà ti fi agbára àti àṣẹ fún mi àyè láti ọ̀dọ̀ Jésù Kristi, àyè láti mọ tú, àyè láti mọ dè, àyè láti mọ tẹ̀mọ́, láti mọ tẹ̀pa, àyè láti mọ kọlu gbogbo tí ń ṣe ọ̀tá. So gbogbo tá a fi jẹ, gbogbo tá a fi kàn, gbogbo tá a fi ayé mọ́, gbogbo tá a fi sọ yẹ, àyè láti pé kí ẹ mọ̀ ṣe dá ìdọ́dọ̀ mi ní orúkọ Jésù Kristi, àní gbogbo wọn dí bàjẹ́. Ìjọba láti kọ́ pé ní orúkọ Jésù ní gbogbo kí gbogbo ikọ̀ ọmọ wọlé, àní mọ pàṣẹ bí ọ̀dàbà ní orúkọ Jésù, gbogbo àní wọn di alẹ́ làgbára lórí ayé yẹn. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, pé mi, ire ayé mi àti ètò ìgbà gbogbo ohun gbogbo tí ń ṣe ire ayé mi tí a ti kọ́ lọ́jọ́, àní ẹ kúrò níbi tí wà ní orúkọ Jésù, ẹ padà sínú ayé mi. Èmi ò ní nǹkan tó ní yín ni mò ń pa yín sọ̀rọ̀ tí mò ń padà àṣẹ fún yín. Ọ̀yá, àní kò sí ohunkóhun kan àbí agbára bẹ́ẹ̀ ni kẹ́nìkan tuntun ní àtàtàgbà lórí ayé yín mọ́ tẹ mọ́ ògo àwọn ọ̀ràn ìsàtọ́ra tó jára àwọn ogún mi ní tí ẹ̀kọ́ tẹ̀mí lọ́jọ́ tẹ̀mí lọ́jọ́ táwọn nígbà táwọn táwọn tí mo rógun wọn lò. Ọ̀yá, àní mo pàṣẹ, kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún ní orúkọ Jésù Kristi. Mo ní ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ayé, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún ní orúkọ Jésù Kristi. Àní kúrò níbi tí ẹ wà, mo pàṣẹ ni, àní kò sí ìdíwọ́ àbí ìjàdúrà kàkà bí ìnira kan fún mi. Ẹ padà sínú ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn pẹ̀lú ìtura àti àní ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún ní orúkọ Jésù Kristi. Àní ẹ kúrò níbi tí ẹ mọ pàṣẹ mi dábàá, ẹ padà sínú ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi àti gbẹ̀mí àti ẹ̀mí, àní ẹ kúrò níbi ẹ padà sínú ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún ní orúkọ Jésù. Ètò pé àní kò tún sí òun kọ́ àtagbára kan tó tún ní àṣà àtagbára lórí ayé yìí mọ́. Àní ẹ kúrò níbi ẹ bẹ̀rẹ̀ sí padà sínú ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún ní orúkọ Jésù Kristi. Nítorí ògo àti ìdógò níbi àní padà sínú ẹ bẹ̀rẹ̀ sí orúkọ Jésù, ògo sì jẹ́ lọ́wọ́ báyìí tó ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, ògo fún ọgbẹ́ ìtìrí bẹ́ẹ̀ tí ayé ìsìnmọ̀ yìí máa gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, tẹ́tí kó gbọ́ dáadáa. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjẹ́ ayọ̀ mi fún mi sẹ́ẹ̀. Lábẹ́ àkóso bó ti wù kó rí, èmi ọ̀dà làbàmọ́ paláṣẹ ni. Èyí tẹ́ ẹ ṣe nínú ìran wíwò ó tó gẹ́. Èyí tẹ́ ẹ ṣe ní ibi tẹ́ ẹ wà wípé aláìgbọ́ yẹn ó tó gẹ́. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ iṣẹ́ mi, láti mọ múlò ẹ̀ wá fún mi, nítorí pé kíni? Àti kọ́ nípa tí bá ti fi dí mi ẹni tí yóò yí padà òṣì wípé kíni? Ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mímọ́ wá lè mẹ́mọ́ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run láti ṣóni wá lè mímọ́ rí gbà nígbà gbogbo. Ìtó túmọ̀ sí wípé kíni? Ìdààmú kò sí fún bí kò ṣe wípé ìgbéga ní ojoojúmọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ mi, mo pàṣẹ mi ọ̀dà lábàá ní orúkọ Jésù Kristi. Àní ẹ kúrò lórí ìran wíwò tẹ́ ń wò yẹn lọ́jọ́ tó ti pẹ́. Ẹ kúrò.
Lórí ìjókòó tẹ ìjókòó lórí ìjókòó tẹ, ọ̀yá, àdé ẹbẹ̀ sí kàmi láti mọ tí àmì fún mi sẹ́, àdé ẹbẹ̀ kàmi láti mọ tí àmì fún mi sẹ́. Ọ̀yá, àní ẹ̀rí ayọ̀ mi, ọ̀yá, kọ́ bẹ̀rẹ̀ ju kó tó gbilẹ̀, kó tó gbòòrò àti wọn lọ. Ẹ̀rí ayọ̀ mi, ọ̀yá, kó tó wà bọ́ lógo ju bó ṣe lógo lọ. Ògo ayé mi kó tó wà bóyá bó ṣe búyọ lọ. Àní oríire ayọ̀ kó tó wà bọ́ jásìrò fún láti mọ ṣe lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àní kí tó bọ́ gbàrẹ́ ju àti wọn lọ. Wọ́n pàṣẹ mi ọ̀dà lábàá o. Gbogbo ẹ̀yà ń gẹ̀rẹ́ oníṣẹ́ ayọ̀ mi, ọ̀yá, ẹ̀bẹ̀rẹ̀ sí kàmi láti mọ sí àmì fún mi sẹ́. Mo ní gbogbo ẹ̀yà ń gẹ̀rẹ́ oníṣẹ́ àmì, ẹ̀bẹ̀rẹ̀ kàmi láti mọ sí àmì fún mi. Mo pàṣẹ mi ọ̀dà lábàá, àní ẹ̀ńgẹ̀rẹ̀ rẹ̀ kó níbi tẹ́wọ̀ ẹ̀kan tó àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi, ẹnikẹ́ni ò sì lè yé padà, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni òtítọ́ ni. Àní àti fi Ọlọ́run sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé kíni kò sí ọ̀kan nínú ọ̀rọ̀ ohun tí ó jọ jáde àyè tí ò ní jọ padà sọ̀rọ̀ lọ́wọ́ òfin, bí kò sí pé kò ṣe ohun tó ràn òun láti kọ́ nípa tèmi ni wípé kíni ìrànlọ́wọ́ láti Síónì wá, àti ìṣẹ̀lọ́wọ́ lọ́dẹ̀ mímọ́ nígbà gbogbo, àti láti bí mímọ́ wá, àti ìrànlọ́wọ́ àti lẹ́yìn láti Síónì wá, ní ṣe tọ́lọ̀ mímọ́ nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àní kémi kìje kí simọ́tẹ́, nítorí pé ìmọ́lẹ̀ mi dé, àní ògo Olúwa sì bù lára mi. Ìdí mo ṣe padà ṣe ní orúkọ Jésù Kristi, gbogbo ọ̀rọ̀ gbọ́rọ̀ ga gbogbo orúkọ lọ. Gbogbo ẹ̀yà ń gẹ̀ lójú ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́. Ọ̀yà, àdé ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo ju bó ṣe fọ̀ ní ògo lọ. Àní iṣẹ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ. Ohun gbogbo ti tèmi, àní kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo ju bó ṣe fọ̀ lọ. Ọ̀yà, àní oríire ayọ̀ gbogbo, ọ̀yà, kọ́ bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún láti mọ ṣe láti fi gbogbo wa, àní kí bẹ̀rẹ̀ sí gba eré ayọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́. Àní ẹ̀rí ayọ̀ mi kó tó bẹ̀ tún lógo ju bó ṣe lógo lọ, àní kó tó bẹ̀ tún fọ̀ togotogo tó bó ṣe fọ̀ lọ ní orúkọ Jésù ṣe. Àní oríire àní kọ́ bẹ̀rẹ̀ sí jíṣe fún láti gbá pẹ̀lú rọrùn. Àní ohun kó oríire lẹ́yìn kéde ògbéṣe yá kọ́ bẹ̀rẹ̀ sí di ọ̀run fún mi láti mọ gbéṣe báyìí nípa agbára àti àṣẹlọ. Àní ní orúkọ Jésù, àyẹ̀ǹgẹ̀lẹ̀ oníṣẹ́ ẹ̀bẹ̀ kọ́ láti mọ jẹ́ mi fún mi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe jẹ́ kọ̀ọ̀kan mi, ẹ̀yin lẹ mọ̀ ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo tọkàn mi ni wípé kíni níwọ̀n bá tẹ́ ti kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe, láti mọ jẹ́ ìyọlẹ́nu àbí ìnira, àbí láti mọ gbógun ti ayé mi, àbí ohunkóhun kan tí ń ṣe ti tèmi, ọ̀yá, àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo agbára ipá gbogbo, ẹ ṣòfò dànù, ẹ run dànù. Nítorí pàṣẹ ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, nítorí pé mi rà pa Kírísì káàkiri. Nítorí pé àṣà ti kọ́ nípa tèmi pé ẹni tó bá fi mí ré làwọn òfin rẹ, tó bá fi mí bú láfi gbẹ, tó bá fi mí gégùn láfi gégùn ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Nítorí àṣà ti kọ́ nípa pé àní ẹni tó bá bá mi jà láwọn bàjá, àti pé àwọn tí ń bá mi jà àní kọ́ ìjọjú kájọ fojú rẹ jú, wọn ó dògbò bí ẹ̀wù, kòkòrò sì jẹ wọn run. Èyí fẹ́ mẹni tẹ́ ń ṣe, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà kọ̀ọ̀kan mi. Àní nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nípa nínú ibi ṣíṣe, láti mọ jẹ́ ìyọlẹ́nu fún ayé mi àbí ohunkóhun kan tí ń ṣe ti tèmi, ọ̀yá, àti ẹ̀yin àti ilé àtúntò àti gbogbo ẹ̀yin, ẹ̀rùn dànù, ẹ̀ ṣòfò dànù. Tó pàṣẹ kọ́ pé oṣù àtàjọ gbọdọ̀ wà láàyè, àti pé ilẹ̀ gbígbẹ làwọn ọlọ̀tẹ̀ gbé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní ẹ̀yin tẹ́ pé ní ìka ènìyàn ayọ́lá nára, tẹ́ sọ pé ẹ kò ṣe àti jáwọ́ nínú gbogbo tí ń ṣe bí ṣe ṣe, àní láti mọ dojúkọ mi àbí dojúkọ ohunkóhun kan tí ń ṣe ti tèmi, láti àkókò ìlọmọ pàṣẹ nínú ọ̀dà lábàá, ẹni yòówù kò wù kẹjẹ, ó yá, ẹ lọ rún dànù, àti ẹ̀yin àti ilé àti ọ̀rọ̀ àti gbogbo agbára, àní ẹ lọ ṣòfò dànù. Ètò pàtàkì fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni àní ilẹ̀ gbígbé làwọn ọlọ́tẹ̀ gbé, àti wípé kíni oṣù àtàjọ gbọdọ̀ wà láàyè, àti wípé àti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní búburú ṣíṣègbè ni gbogbo àwọn ènìyàn búburú yóò ṣègbè, àti pé àti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́ àbí ohunkóhun ṣe tèmi, tó pé èmi rà pa Kristi káàkiri lára mi. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tá ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tó bá fi mí lòwó fi òun, tó bá fi mí bù lòwó fi ẹni tó bá gbòkè tèmi, òun ó sì parun. Ẹ̀yin wo lẹ sọ pé ẹ kò ṣe tàti jáwọ́ nínú iṣẹ́ mi, èyí tẹ́ pé ní ayọ̀lẹ́dà náírà fogun já ni, ẹni yòówù kó wù kẹjẹ, èmi ọ̀dà lábàámọ̀ pàyàṣẹ ní ẹ̀rọ rún dànù, àdé lọ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yẹn. Nítorí pé kẹ́ni àní Fáráò tó kọ̀ tó lòun ò ní dẹ́yìn, òun ní jáwọ́ àní iṣẹ́ bèbè nípa ilé àwọn ọmọ Ísírẹ́lì, ọmọ parun mọ́ ni. Bẹ́ẹ̀ ni àní àwọn tí wọ́n kọ́ra àwọn jọ pọ̀ nípa tìjẹ́ láti sọ sínú òkè náà, àwọn àti ilé àti ọmọ wọn láì kóhun kóhun kan ni wọ́n mọ̀ ṣègbè. Káni tó ṣe tó gbètè àní láti kó ogun bí àti kó ogun jà àwọn ọmọ Ísírẹ́lì láti mú ìwé àsúnlẹ̀ ṣe, àní àti òun àti ẹgbẹ́ ohun tó pátá, àní lọ́mọ títí jóná sọ lókùúta pa lẹ́yìn odi. Mo pàṣẹ ní ẹ̀yin wo lẹ sọ pé ẹ kò ṣe láti jáwọ́ nínú iṣẹ́ bí àìlórọ̀ ayé bàbá owó owó kan tí ń ṣe tèmi, ìfẹ́ mọ bó lẹ ṣe àbó lẹ ṣe sún bó lẹ ṣe jìnnà sí mi tó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní rún dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní rún dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mọ́ wípé oṣù àtàjọ kan gbọdọ̀ wà láàyè, àní ẹ bẹ̀rẹ̀ sí rún, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù láì lé àánú kankan, orí ọ̀fẹ́ tànú kákó lórí ayé yín, àyè tó pẹ́ kọ̀ láti jáwọ́ nínú iṣẹ́ gbogbo, ẹ bẹ̀rẹ̀ sí rún dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù. Àṣìṣe ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún títóbi àtagbára rẹ̀ àti ìjẹ́rìí wàhálà rẹ̀ nínú ayé mi, fún àṣepa ìròyìn mìíràn tó tún ṣe nínú ayé mi ní ọjọ́ tuntun ní. Olúwa, ògo ní forúkọ rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yín padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe èyí fún títóbi àtagbára rẹ, èyí fún ògo ọlá àti ìwà àti ìyanu rẹ nínú ayé mi, èyí fún gbogbo àwọn àṣepá rere mìíràn, ògo tó ta tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó tún ṣe ní ayé mi, pàápàá jùlọ fún ìdìde ọ̀tun tí wọ́n tún dìde ní ọ̀tun àìlóòrọ̀ ọ̀rọ̀ ayé mi, láti mọ máyé mi tẹ̀síwájú fún rere, láti mọ máyé mi gbòòrò fún rere, láti mọ máyé fọ̀ nínú ògo tó àti wá lọ, láti mọ lànà ayọ̀ ire fún mi ju tàti wá lọ. O ṣé bàbá mi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. O ṣé ayé rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ògo, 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 ìyìn àtọ́lá àtọ́pẹ́ ní forúkọ rẹ. Bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé lèmi ò mọ yìn ọ́, àìlèmí ò mọ gbórúkọ rẹ ga. Ògo ní forúkọ rẹ. Èyí tí ni mo ṣe ké o Olúwa, síwájú àti ọ̀yà mọ gba ògo lọ, ọ̀yà mọ gba ìyìn lọ, mọ jẹ́ agbára rẹ síwájú àtiwájú. Jẹ́ kí gbogbo ògo kó túbọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tirẹ̀, kí gbogbo ìyìn kó túbọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tirẹ̀. Bàbá tó mọ̀ fi wà láì hàn bó ṣe fi hàn lọ. Títí ayé lèmi ó sì bọ̀ yé mọ gbórúkọ rẹ ga. Àṣẹ, agbára àti ní ẹ̀mí mímọ́ àti tóbi àtijọba rẹ wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ fi wá mọ̀nà, láti mọ darí ayé wa, láti mọ mú wa gbé nínú ìfẹ́ rẹ nígbà gbogbo, láti mọ mú ajé olóòótọ́ àti òdodo níwájú rẹ nígbà gbogbo, pàápàá jùlọ láti mọ mú kí ìjọba ọ̀run kó bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Olúwa, àní láti mọ lè bọ́ sọ́wọ́ páńpẹ́ Sátánì àtàrí kékeré. Olúwa pọ̀ sọ àṣẹ, agbára àtijọba àti títóbi rẹ kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ bá ojoojúmọ́. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tá àgbéra tó ń ṣe òun wòyanu rẹ, Olúwa, láti mọ Nàìjíríà, láti mọ gbé lẹ́nì kọ̀ọ̀kan lórí, láti mọ súre fún wa, láti mọ bùkún wa, láti mọ ṣe tiwa ní àṣepé nígbà gbogbo, kí ayé wa kó tó mọ pọ̀ sí ní ìbùkún ògo láti wà rẹ, kí gbogbo ògo tó mọ jẹ́ bó ṣe tirẹ̀. Olúwa, ó ṣe torí pé ìtìrí bẹ́ẹ̀. Ògo, ògo, ìyẹn láti pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ìyìn ògo ní f'Olúwa lókè ọ̀run, ẹni tó ń jẹ́ èmi àní èmi ni mo ṣe bẹ̀rù, tó sì náwó agbára rẹ̀ láti máa fi kọ́ ẹnì kọ̀ọ̀kan wa, láti máa fi darí ayé ẹnì kọ̀ọ̀kan wa, láti máa fi ṣàṣepẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, fún àṣepé tuntun mìíràn tó tún ṣe inú ayé wa, fún ògo tuntun náà tó tún mú wọnú ayé wa, fún àrà rere tó tún ń fa ayé wa dá ní ọ̀tun ní ọjọ́ tòní. Ìtẹ́pẹ́ yóò sì túbọ̀ mọ́ ṣe jù bẹ́ẹ̀ lọ ní ojoojúmọ́. Ògo, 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 ìyìn àtúpẹ́ ní f'Olúwa lókè ọ̀run. Lẹ́ẹ̀kan sí i, mo kí wa wípé kí ni a kú oríire fún títí ìrìn àjò oṣù kẹsàn-án tọ́lọ́run tó ti bẹ̀rẹ̀ tí mo dábìrì àrẹ nínú ayé wa nípa ọ̀rọ̀ rẹ̀, èyí tó fi ń kọ́ wa, tó fi ń bọ́ wa, tó fi ń darí ayé wa lójoojúmọ́. Síwájú àsíwájú, Ọlọ́run yóò tún mọ̀ fi ayé wa dára rere ju bó ṣe lọ. Lóòótọ́ àti lódodo, ògo Ọlọ́run yóò tún mọ̀ bóyá nínú ayé wa ju bó ṣe búyọ̀ lọ, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni olóòótọ́ àti lódodo ni Ọlọ́run sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀, kì í dámẹ́lẹ̀ májẹ̀mú rẹ̀, bẹ́ẹ̀ ni kì í sì jánikulẹ̀ láláì, bẹ́ẹ̀ ni kì í sì dojú tì ní. Ní orúkọ Jésù Kristi, gbà sí rìnrìn àjò wa pẹ̀lú Ọlọ́run, ojú kò ní tiwa. Agbára tá a ló fi lè mọ dó nínú ìfẹ́ rẹ̀ nígbà gbogbo, Ọlọ́run yóò gbowó mi, yóò gbowó ẹ̀yin náà, yóò gbowó ẹnì kọ̀ọ̀kan wa. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Nígbà tá a sọ pé ìjọba ọ̀run ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́, àtúnrán wa létí lẹ́ẹ̀kan rẹ̀ pé kí ni ẹ má ṣe jẹ́ ká gbàgbé, a ti wà nínú òpin ayé, a ti wà nínú ìgbà kẹyìn, a ti wà nínú ètò sí ìpadàbọ̀ Jésù Kristi Olúwa wa láti wá kó àwọn èèyàn fẹ́ lọ sílé. So fún ìdí èyí, ẹ jẹ́ ká túbọ̀ mọ kíyèsára nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú gbogbo tá a bá ṣe, kí a má bàa bọ́ sọ́wọ́ páńpẹ́ Sátánì àti àwọn ìjọba òkùnkùn láti lè ṣubú kúrò níwájú Ọlọ́run, láti lè jẹni tí yóò pàdánù ìjọba Ọlọ́run. Nítorí pé kíni, bí ìṣẹ́jú kan ṣe ń kọjá, tí sẹ́kọ̀ǹdì kan kọjá, ni Sátánì sáà ń gbé onírúurú nǹkan dìde láti máa fi ṣe kíni, láti máa fi já àwọn àyànfẹ́ kulẹ̀ kúrò lójú ọ̀nà tọlọ́run, láti máa mú àwọn àyànfẹ́ ṣe níwájú Ọlọ́run, láti lè kùnà ìjọba Ọlọ́run. So ó kù sí ọwọ́ mi, ó kù sí ọwọ́ rẹ, ó kù sí ọwọ́ kálukú láti lè mọ kíyèsára ní gbogbo ọ̀nà. Ìdábàjọ́ nìyí tá a gbọ́dọ̀ gbọ́ràn sí àṣẹ Jésù Kristi àti tọlọ́run tó sọ wípé kíni, ẹ má ṣe gbàgbé òfin mi àti ìlànà mi. Jésù sọ wípé kíni, ẹ má gbàdúrà láì sinmi àti ní àìsàrẹ̀, nítorí pé kíni, Sátánì ó ń dún ramúramù tọ̀sán tòru, ó sì ń wá ẹni tí ó pàjẹ́ bí kìnìún tí òru jẹjẹ fún ọwọ́ oúnjẹ tí ó pa fún ọmọ rẹ̀. Ìdún koko Sátánì ó burú ju títí kìnìún lọ o. So ẹ jẹ́ ká múra, ká sì mọ kíyèsára. Mo gbàdúrà pé ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Káàbọ̀ ọmọdọ̀ rere, bọ́ sínú ayé wa rere yóò jẹ́ ìpín mi, yóò jẹ́ ìpín tiyín náà ní ìkẹyìn, nípa oore ọ̀fẹ́ àti àánú tó ga jùlọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọba ayérayé, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, Ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀ àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n bọ̀ àti wọ́n wọ̀ wá, aṣọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Àjùbà rẹ o, akansára sí ọ, àyìnyàn ológo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ògo, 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 ìyìn alátọpẹ́ ní forúkọ rẹ. Mímọ́, mímọ́ jùlọ, ya gba gbogbo ògo. Olúwa, gba gbogbo ìyìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀, ó ṣàṣepẹ́ tó ga, tó lógo, tó tóbi nínú ayé wa. Ayé ẹnì kankan wo tó mọ ìkúrò dààmú àtúnṣe àṣìṣe kankan mọ́. Nígbà gbogbo àmọ́ gbìn láti mọ gbòòrò fún rere. Ìjọba ọ̀run kò sí ní bọ́tọ̀ mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ayọ̀ àti dídùn láti fi pàdé ní ìjọba ọ̀run lẹ́sẹ̀ Jésù Kristi. Ìtàn ó sì wà lára àwọn tí ó gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere bọ́sùn ayé Olúwa rẹ mọ̀ yẹn fàdà bó ṣe wọ̀. Bẹ́ẹ̀ ni orí kò ṣe é padà, gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run láí àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún alókè.
Àmín, àmín, àmín àṣẹ.